Sẹ́ni tí ò ní ìyá máa ń dé gbẹ̀yìn ni. Nígbà mo sì ti dé sí yín lọ́rùn lẹ́kọ̀ọ́, kì í ṣe pé yín náà gbìyànjú, kò síṣẹ́ ni àìwá ṣiṣẹ́ ní ìsáni sọ yín di sẹ́ kí n máa ṣe yín. Káàtì kọ́kọ́ dúpẹ́ fọlọ́run lórí ilé iná, inú mi dùn o.
Ah, inú èmi náà dùn, Bọ́lájí, inú èmi náà dùn. Sọ mọ̀ pé irú nǹkan tó ń sọ yìí, ó èso ń tíátà, Ọ bá wọn kọrin.
Àbí? Àbí?
Akànrin rẹ́gbẹ̀rẹ́gbẹ́ òkè àwa wá sí di audition, wọn wá mọ bóyá gbalagbala rẹ àbí ká sọ pé ẹlẹ́dàá lu wa ló tẹ̀lé ọ débi tá a fi wá rí wo tán bá wá fọ́ fáyé.
Wọ́n fọ́ fáyé. Wọ́n fọ́ fáyé
Ah, Bọ́lájí, ìwọ ní kọ́ ọmọ tó ń ṣe o, torí bọ́ tiẹ̀ ṣe wà, ọ ti blow.
Àmín.
Bọ́ọ̀rẹ̀ sì ṣe blow yẹn, èmi ni manager báyìí, èmi kò ṣe nǹkan kan mọ́ gbèsè ayé mi.
Ẹ mọ̀ ṣiṣẹ́ ti yín.
Mo ti láti tí mo fẹ́ manage. Ẹ Ah, mo ti láti tí mo fẹ́ manage.
Ọlọ́run. Ẹ tẹ̀ jẹ́ kí n kọ́kọ́ blow ná.
Ó ti blow already.
Ah, àmín.
Ẹ àmọ́ Bọ́lájí, agreement la jọ ṣe yìí o, torí pé bí mo ṣe ti di manager, ó ti blow, gbogbo ẹbí wa ti blow, èmi náà ni màá manage títí títí tó máa fi pààyàn. Ah, sọ ti yọ.
Ṣé ń gbàdúrà kí n síwájú yín kú?
Irọ́, mi ò sọ pé kó síwájú mi kú. I'm a manager, you are artist. Kí wá sílẹ̀ tí ọ wà á di pé owó wá dé, ọwọ́ ara bros b kan, ọwọ́ lọ Lẹ́kì, ó Fèmí lẹ̀ Ṣàngó, bọ́mbà bros b ó yà ni o, tẹ́ padà tó ẹ̀.
Ẹnu ní sùúrù, téèyàn bá ti blow, oríṣiríṣi àwọn èèyàn ní wọ́n fẹ́ rìn pẹ̀lú èèyàn o. Ṣé táwọn kátà bá pè mí láti ilẹ̀ kìíní sìn, ṣé kí n mọ̀ lọ sọ́dọ̀ wọn ni?
Kàtẹ́fẹ̀ ni ó máa ní kí wọ́n máa lọ Lẹ́kì, kémi sì dó sí Ṣàngó. Who is manager? Èmi ni máa manager tó máa fi kú.
Ẹ tẹ̀sí jẹ́ kí n kọ́kọ́ blow náà.
Ó ti blow already. Ṣé mo ti fún ọ ṣé bí wèrè? Ìwọ ni kò máa tó fẹ́ kànú script jàre. Ah, ọ nìyẹn ní sinmi, òun ló tún fẹ́ máa
Ẹ ti sọ̀rọ̀ nípa script àti scene tán fún mi.
Ẹ̀hẹ́, ẹ sí nǹkan wá fún ọ, ọmọ kàbígbà téèyàn ṣe Bible study ní báyìí nísìnyí, ọmọ ká lọ́sàn-án lóru. Èmi àti ẹ̀sìn training, ìwọ máa ṣe wèrè, èmi máa ṣe babaláwo.
Ṣé wèrè ni character mi nù bí ni àbí kí ni? Ah, bá mi.
Ah,